Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n kọ́ èmi dáadáa, èmi ò ní bú àgbàlagbà náà. Ṣé màá tún ṣe kínní? You stop tagging me on it. What do I have to say?
No, like you have to say something about Those people that Tagging.
I'm live. I'm live. I'm live. Ṣe mi ò mọ, mi ò máa ráyè kíní jà rẹ̀. Then tag me and tag me. Kí lẹ fẹ́ kí n máa sọ ń sìn? I don't understand. What do you want me to say about it? Eh? Ah, you keep tagging me on the video the woman Esabod made about my dad. What do you want me to say on it? What do you want me to say now? Pé popsi mi ní ààfin, ọpọlọ ẹ ti yòrò, ẹ kò ní kùlù fún ẹ àná. What do you want me to say on it? Nígbà tẹ́mi náà bá tó bẹ̀rẹ̀ sí ní búyà àgbàlagbà, á jẹ́ pé wọ́n kọ́ mi dáadáa nìyẹn. Èmi gbọ́dọ̀ show sign pé ok o, wọ́n kọ́ èmi dáadáa. Ilé rere lèmi ti wá. No matter what, yóò sí mi ò kò sí nǹkan tí mo fẹ́ gé inú kí n máa bú àgbàlagbà. Who is old enough to have me as a son? Age mate làwọn tó ń búra wọn yẹn. And ẹni tó bá dẹ̀ gbọ́ fídíò tí popsi mi ṣe dáadáa, kò sí anything tó jọ mọ́ pé bóyá wọ́n bú ìyá kan, pé wọ́n bú wọn. He only made this thing clear. After all, ẹni tá a pè ní president ẹgbẹ́, ṣé nǹkan máa máa lọ bákan bákan, wọn ò ní lè sọ̀rọ̀ ni? Then who else will talk if he doesn't talk? Ìwà lẹ expect kémi ọmọ ṣe kí n máa wá ní ẹ ìyá kan. Ẹ̀mí ò, ẹ má worry, ẹ má tag mi lórí ẹ̀ mọ́. Ẹ ti get nǹkan tí mo sọ ń sìn. While growing up, I could remember vividly, while growing up, mo tó bóyá bíi 24, 25 years of age kó tó di pé mi ò kúnlẹ̀ bá popsi mi sọ̀rọ̀ mọ́. Kò sí ọmọ ẹlẹ́ṣọ̀ kankan tẹ́lẹ̀ṣọ̀ train tá a bá ń bá popsi mi sọ̀rọ̀ lọ́wọ́, I swear, I swear on my career, a máa wà lórí ìkúnlẹ̀ tá a máa fi bá wọn sọ̀rọ̀ tán, ò ní lè wojú wọn. Popsi mi ti ká mi mọ́ títì rí tí mo lọ ra nǹkan ní Kòròdú, tí mo lọ ra nǹkan, wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ nínú mọ́tò níta gbangba. Mo ń wò rárá rárá báyìí pé ṣé màá wá kúnlẹ̀ níta gbangba ni. I had to. So the way bọ́n ṣe bring me up, ń máa ẹ̀yin náà wò báwo ṣó gba ẹnu mi, báwo ló ṣe máa rí? Though I'm fighting for my father, I'm fighting, but ṣó wá gba ẹnu mi kan níyà òun kí n máa ẹni tí wọ́n bá kọ́ dáadáa, ẹni tí wọ́n bá kọ́ dáadáa kò nídìí kó mọ nǹkan tí social media ti di nìyẹn. Àgbàlagbà dẹ̀ làwọn èèyàn fi ń ta yín sìn. I don't know the joy they derive in kó máa rí àgbàlagbà fín. I don't understand bóyá kò tiẹ̀ ń ṣe wọ́n lára bákan bákan. In the first place, why would I do a video to mock her or in return of the mockery tó ṣe fún popsi mi or what? Ẹ náà àfin ẹ kìíní kan, àfin olóríire ni, bàbá dáadáa ni. Go to the industry, go to anywhere, his name has paved ways for me. Inú orúkọ wọn ni mo ti ń jẹ́ ń sìn. If he had done anything wrong in the industry or wherever he has stepped his legs into, tó bá yẹ pọ́n ti ṣe nǹkan tí ò dáa ni, I won't be here today. It has been the help of God and the foundation that man laid, and that's why tèmi náà ṣe máa ń wà careful in order not to spoil the name, because ẹni tó sì máa jẹ́ inú orúkọ yẹn pọ̀. Just go and check it out. He might not be rich, he might not be as rich as some other people, but níwọ̀nba, look at his skin now, look at everything now. Kò dàgbà lójú mi. He remains the same, just that pé ó kàn wá di body díẹ̀. Ẹ̀ẹ́n, bàbá dáadáa, bàbá olóòótọ́ tí wọ́n bá ń tó ní tó jẹ, tí yóò ṣàtẹnujẹ, bírú bàbá bẹ́ẹ̀ ṣe máa rí nìyẹn. I respect him a lot. Popsi mi ò fẹ́ anybody ní industry for the past 33 years. Tẹ́mi ti mọ̀ pé okay, bàbá mi rèé o. Tẹ́mi ti kò fẹ́ anybody, kò fẹ́ anybody pé ó yá o. Ẹ tí popsi bá dẹ̀ máa fẹ́ yàn, á máa mọ̀ pé ok, ó fẹ́ lágbájá wọlé ni. Ẹ oníyàwó méjì, oníyàwó mẹ́ta, kò kànyàn, kò kànyàn náà. So ìwọ̀nba náà tó dẹ̀ fi lé mi lọ́wọ́ lèmi náà tẹ́ láti ṣe. That is why mi ò ṣe ń kọjá àyà ara mi. Àìmọye nǹkan tó ti yẹ kí n sọ̀rọ̀ sí, kí n sọ̀rọ̀ sí, tó ti kàn mí légbò, tó ti kàn mí légbò, but I won't talk. Tẹ́lẹ̀sọ àti woman yẹn bá ń pò ẹ̀hẹ́n age kìíní sí làwọn kí n máa wá bu adúrú ìyá, kí n máa bu adúrú ìyá. Ìbànújẹ́ ńlá ni already. Ìbànújẹ́ ńlá ni kí àwọn ọmọ tó ti dàgbà kán gbọ́ kí ìyá àwọn kó máa dákọ̀ private part obìnrin, kó má ní respect fóbìnrin rárá. Ìbànújẹ́ ńlá ni. Ìyá àti bàbá mélòó lẹ́yìn tí rí tó ń ṣerú nǹkan bẹ́yẹn? Ayé ti dorí kodò ní. Ẹ tó bá sì ti kọsẹ̀, káàánú mọ́tò ta rẹ̀ kọsẹ̀.
Torí tó bá yẹ pé bójú mu, tó bá jẹ́ pé na by right, èèyàn ò ní máa ṣe bẹ́ẹ̀ yẹn. And in the first place, gbà tó yẹ pé we see everything as cruise, some things are not cruise. Those things are coming back to us. Ẹ kíní kan kíní kan, èèyàn lè fọ́ ní, èèyàn lè ṣe kíní. A lot of àgbàlagbà out there whereby when they talk, you learn and wàá tún rẹ́rìn, wọ́n funny. I know a lot of àgbàlagbà tó yẹ pé tó bá jókòó tì, wàá kọ́gbọ́n, wàá ṣe everything. And the bloggers, you can screen record, you can screenshot, you can post to any. Èmi, I don't have any reply láti ṣe fẹ́ ni, but tó bá jẹ́ pé sàwáwù mi, tó bá jẹ́ sàwáwù mi ọ̀ ẹ̀ tí ò tó pọ̀ sí mi kan ló sẹnu wọ́yọ̀wọ̀yọ̀, I can go to extra miles, I can go to any length. But in this issue, in this matter, àbí in this case, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Wọ́n láwọn káàsì cruise ní cruise tí ó yọ ẹlòmíì lẹ́sẹ̀ lẹ̀. Eh? So please, I'm sorry o, I'm sorry. I just posted a video actually and someone commented, ó ní, "Yemi Elesho, you are stupid. Esabod is abusing your father. Why didn't you reply?" Nǹkan nǹkan. I don't understand. Why do I have to reply? What do I want to say? Ẹn tí ò bẹ̀rù Ọlọ́run, tí ò ní tìjú Ọlọ́run gangan, báwo ló ṣe fẹ́ tìjú èèyàn? Ẹn tí ò tìjú tó ń pe àwọn ọ̀rọ̀ táwa ò tiẹ̀ gbọ́dọ̀ máa pè é ní àtà ní respect fún, tó ń pe pàṣàpàṣàpàṣà ní sọ̀rọ̀ tèmi ní ọ̀wà kọ́rọ́ èèyàn bẹ́ẹ̀ lọ́gbọ́n. Ẹ bá ti kọsẹ̀, á ní kọsẹ̀ lára ẹ̀ jàre. Ẹ wò, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ má bínú, ẹ má bínú. I'm sorry. I'm even sorry that I have to do this. The video, I had to bring it down for the meantime, kó má dàgbà pé, ah, they just say kini. Ta ni wọn ò tí ì bú Nàìjíríà? Àgbàlagbà làwọn èèyàn dẹ̀ fi ń ta yín sìn. And if that is the new trend, I'm sorry, I won't join the league of the new trend. I won't do it, I won't do it. Ẹni bá kọ́ léere tí wọ́n bá bí dáadáa, ẹ̀ ní gbọ́kọ́ mọ́ bú yóò ń yà àbí bàbá ń bàbá. All I know is that my election is not wrong for coming out to say, not even to say in mind, to do the needful. Because these days, tó bá ti ń bú actor or actress, no other actor or actress or any other colleague ló máa fẹ́ sọ̀rọ̀ sọ opinion. Kí ló tán máa kóyàn jẹ́ láti sọ opinion tiẹ̀? Either wrong or right, say your opinion, say your mind. O lè má follow nǹkan tí n bá sọ náà báyìí pé téèyàn kan bá ti sọ̀rọ̀, kẹ́ ẹ sáré drag ẹ̀, kẹ́rù lè máa bá ẹ̀rù tí wọ́n á bá everybody ń sìn láti nígbà tó ń sọ̀rọ̀ ságbàlagbà. Bàbá dẹ̀ ní à nǹkan bá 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 yóò dá. A lot of things táwa náà gbọ́ tó ti yẹ ká sọ̀rọ̀, but no. Kíní kan tó bá tó kíní kan ló tó gbangba sùn lọ́yẹ̀. Àwọn àgbàlagbà náà bára wọn pò. Ẹ jẹ́ kẹ́ni tí ò tó ẹlẹ́ṣọ̀ tó jẹ́ bóyá bí irú èjì tèmi, ẹ̀yin ẹ jẹ́ kó ẹ̀hẹ́n ìgbà yẹn ló máa mọ̀ pé èmi náà ń sọ máa lè irú ẹ tí ò tijú tí ń pe kíní kan gbàǹbà tó. Abeg, àwọn tó ń join live video when she's doing a broadcast, àwọn tó ń join live video yẹn, tó ń rẹ́rìn, tó ń ṣe "This woman na cruise, this kíní kan na cruise," ṣé inú ẹ̀ á dùn kó jẹ́ ìyá ẹ̀ ló wà ní gbangba tó ń sọrú ọ̀rọ̀ yẹn? Kí inú ẹ̀ dẹ̀ máa dùn kó máa ní à kíní kan na cruise, kíní kan na cruise? Would you be happy seeing your parents kó máa ṣerú nǹkan bẹ́ẹ̀, kó wá ní na cruise? Tẹ bá ti rí tẹni ẹlẹ́ni tó ń ṣe, lẹ́ máa pè ní cruise. Tó gbọ́n sẹ́yìn gangan lè jẹ́ kí ẹ̀jẹ̀ ara yín ṣe kẹ́ má sáré pé kí ló ń ṣe, ibo kí ló fẹ́ sọ ayé dà. So that, please, I'm not going to say anything. Àwọn tó bá jẹ́ bí tó tiẹ̀ tún ju èmi lọ dáadáa, they can respond, but as for me, I'm so sorry, I'm not going to say anything. Please, ẹ kàn jẹ́ kí sleeping dog àbí nǹkan, let it lie. Ìyẹn tèmi ń dúró dè ní ẹ wo, let peace reign o. Èmi sì kéré. I wouldn't want to be dragged into this because ibì kan ló ti bẹ̀rẹ̀ tó fi ń tàn ká, tó fi ń tàn ká, tó fi ń tàn ká. Generation ọ̀tọ̀ làwọn yẹn. The new generation which I belong not, kò sí nǹkan tó kàn wọ́n. So please, kó gbá kígbà máa ṣẹlẹ̀, káwọn máa ṣẹlẹ̀. I am not going to say a word. You won't hear anything from me. Àwọn league tán jọ ń pò, ẹ jẹ́ kán jọ máa pò. Ọlọ́run á bless gbogbo wa o. May the God Almighty be with us. Ẹ ṣé gan o. Abáníká cruise, ẹ cruise normally ni mọ́ cruise tí ó padà yọ ọ́ lẹ́sẹ̀ ẹ lẹ̀, cruise tí ó padà mọ jà ọ́ bí èpè lọ́jọ́ iwájú. Mọ irú cruise tó cruise o. Ò tó, èmi ò mọ̀ ń pa ẹ o. Ẹ ṣé o, thank you very much. Ah, máa wá máa dá sí tí ọkàn mi ọkàn mi náà. Àwọn tí mo expect kan sọ̀rọ̀, kan sọ̀rọ̀, kan gbèjà ọ̀gá wọn jà, nítorí pé ẹlẹ́ṣọ̀ náà ó ń gbèjà ọ̀gá ẹ̀jà ni. So I mean, abárẹ́ni tó lè sọ̀rọ̀ déédéé, but tí àbátírẹ́ni tó lè sọ̀rọ̀, I'm sorry, I won't say anything. Thank you very much. Ẹ ṣé gan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.